Hello, hello, hello. Kí ló ń ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn mi? Ah ah, eléyìí lágbára o. Oríṣìíríṣìí la máa máa gbọ́, oríṣìíríṣìí náà la máa máa rí. Ọlọ́run ní jẹ́ ká rí ìríkúrìí, a dẹ̀ ní fi tí wa gbọ́ ìgbọ́kúgbọ̀, ẹ̀yin èèyàn wa. Wọ́n bá ní seer kan jáde láàárọ̀ yìí pé ó ti wá sáàfin. Ṣé àárọ̀ yìí ni àbí àná? Wọ́n ní kàn já wà ní o. Ló bá sọ pé wọ́n ní kó wá jíṣẹ́ fún kábíyèsí ní àwọn bí babaláwo ni wọ́n bá àwọn prophecy, bí prophet. Kì í ṣe àwọn prophet, ó dàbí pé àwọn great seer, àwọn olórìṣà wọn yẹn. Wọ́n ní bí ìyẹn ṣe wà o. Pé kábíyèsí, ó ní nǹkan tí ó gbóná fẹlifẹli tó ní kán, tó ní kó òun tètè wá jíṣẹ́ fún yín. Wọ́n ní kí ni nǹkan náà, kábíyèsí ní kí ni nǹkan náà, sọ wípé nínú Christmas tó ń bọ̀ yìí, wọ́n ní bloodshed máa ṣẹlẹ̀ ní ààfin. Pé bloodshed pé láàárín àwọn olórí, wọ́n fẹ́ share blood, wọ́n fẹ́ ṣe kíni. Ah ah. Pé therefore kí kábíyèsí tètè wá nǹkan ṣe sí i. Wọ́n ní kábíyèsí wá sọ pé ní àárín àwọn ta olórí ibo, àwọn wo nìyẹn? Wọ́n ní àwọn olórí ṣá. Ó dárúkọ ẹni tó fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀. Tó fẹ́ jẹ́ kí wọ́n náà olórí méjì máa jà. Pé bẹ́ẹ̀ tí blood dẹ̀ máa share. Ah. Wọ́n ní pé kí kábíyèsí yá tètè mọ bó ṣe fẹ́ gbáradì, irú ẹ̀ má ṣẹlẹ̀. Kábíyèsí ní kó sọ fún un, tá làwọn olórí ọ̀hún, tá ló ń tàn kó dárúkọ. Wọ́n ní seer yẹn kọ̀ ó, ó lóun ò sọ fún kábíyèsí. Pé ṣùgbọ́n kí kábíyèsí kó make sure pé kó má yẹ pé ogun àgbọ́tẹ́lẹ̀ ni, má yẹ kó parọ́. Torí ẹ̀ náà ṣe ní, ló ń ṣe ní kó òun, ìyẹn seer yẹn o, ló ń ṣe ní kó òun sáré wá jíṣẹ́ fún kábíyèsí. Wọ́n ní oríṣìíríṣìí. Wọ́n ní, ṣé rí, òun náà mò ń sọ pé ṣé rí nǹkan táwa ń gbọ́, òun là ń sọ. Allegedly. Ṣé rí, àwa ò lè sọ nǹkan tí ojú wa ò rí. Tá bá ti gbọ́, la máa ń fi díẹ̀díẹ̀ fi hàn wá pé, nǹkan tá gbọ́ lé lé yìí o. Nǹkan tá fẹ́ tá yìí ń wádìí. Bẹ́ẹ̀ tí ju gbogbo ẹ lọ, wọ́n ní Queen Naomi pé ó wà láàfin o. Torí àwọn onísọkúsọ kún ààfin, wọ́n kún everywhere. Wọ́n ní Queen Naomi wà láàfin, àwọn kan ní ó wà, àwọn kan ní kò sí, àwọn kan ní kí ó ṣe kíní. Ṣé ìgbà tó ṣe queen ni, tó ti dádé queen, ṣé Queen Naomi ò sí láàfin? Ẹ̀sìn mi mọ̀ pé 100% Naomi ó wà lọ́dọ̀ kábíyèsí. Ó wà ní ààfin. Torí àwọn onísọkúsọ, àwọn nǹkan bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, nǹkan tó ń rí, wọ́n máa máa sọ. Ẹlòmíì kẹ̀dẹ̀ rí, nǹkan tí tó gbọ́, tó kàn gbọ́ díẹ̀ ni, á wá fi, á wá fi, á fi àfikún sí i. Ó lè gbọ́ tíntìní kó dẹ̀ fi àfikún rẹpẹtẹ sí i, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ti gbàgbé pé Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run lolùdájọ́. Nǹkan táwa kan believe ni pé Naomi bó ṣe wà yẹn, pé kò sí ohun ìjà olóró kan tó lè ṣe sí i tó máa pa lára. Bẹ́ẹ̀ ni. Kọ̀ràn bẹ́ẹ̀. Àwọn ọ̀tá kan máa máa ṣubú dànù ni. Wọ́n máa gbókìtì dànù ni. Gẹ́gẹ́ bá ṣe gbọ́. Wọ́n ní ṣe ni Naomi wá ń sunkún pé, "Hey, kábíyèsí, kí ni kán ṣe sí o? Kí ni káwọn ṣe kíní kan? Báwo ló ṣe?" Mo ní Naomi, ṣebí Christian ni ẹ́. Ẹni fẹ́ ta ẹ̀jẹ̀ sílẹ̀, àwọn ara wọn ni, not you. Ẹni bá fẹ́ ta ẹ̀jẹ̀ sílẹ̀, kán kọjú ra wọn, kó jẹ́ pé àwọn fúnra ara wọn ni kán máa fúnra wọn lóògùn jẹ, kán máa ṣe ra wọn ṣèkàṣèkà, not you. Ìwọ dúró lórí Kristi àpáta, ilẹ̀ mìíràn iyanrìn ni. Bó ṣe wà láàfin, oh. Bó ṣe wà láàfin, ó ti gbàgbé pé àwọn agbára, agbára tó ju agbára lọ. Agbára tó ń pe agbára ránṣẹ́, òun ni àwọn tó ń júbà fún ẹ, tẹ́jọ́, tó ń ṣe ìránṣẹ́ fún ẹ, àtàwọn áńgẹ́lì tó Ọlọ́run ti gbé tì ẹ́, tó ń ṣe ìránṣẹ́ fún ẹ, tó ń rà bàbà fún ẹ. Gbogbo àwọn ọmọ ẹ, áńgẹ́lì kọ̀ọ̀kan ló dúró sí wọn bó ṣe wà. Are you not a Christian? Ṣebí prophet ni ẹ́. Ẹhẹ́n, gbàdúrà. Nǹkan tí èmi believe ni pé kò sí nǹkan kan tó lè ṣe fún ẹ. Tá bá rí àwọn, that plan ni wọn back to sender ni. Ìyẹn tí Naomi bá wà láàfin kó máa gbọ́ nǹkan tí mò ń sọ. Wà á sọ wípé back to sender is not for you. It's not for you. You reject it in the mighty name of Jesus. It will never be your portion. Back to sender. Gbogbo nǹkan kíkan tó bá sọ fún ẹ, ìwọ kọ́ ló ń bá wí.
Àwọn ẹlẹ́rù ló máa fọwọ́ ẹ gbé nǹkan ẹ̀. Àwọn ara wọn náà máa kọjú ìjà síra wọn. Bẹ́ẹ̀ ni, wọ́n máa kọjú ìjà síra wọn lórúkọ tí Jésù ọba ìyanu. Mọ̀ wípé ṣe ló dúró lórí Kristi àpáta, ilẹ̀ mìíràn iyanrìn ni. Bẹ̀rẹ̀ sí ní gba àdúrà. It's not for you. Wọ́n sọ fún kábíyèsí pé nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀. Àwọn nìkan náà máa fọwọ́ ara wọn ṣe ra wọn. Tógo tó bá jẹ́ ti Jésù Kristi. Tí a bá rí gbogbo plan tó ń plan, plan ibi, plan ewu kéwu, plan tí kò jọmọ́ plan tó Ọlọ́run ní sí ẹ, ní fún ẹ. Lágbára ẹ̀jẹ̀ Jésù, wọ́n máa forí wọn gbé. Wọ́n máa forí wọn gbé. Nítorí pé Bíbélì sọ fún ọ, ó ní àyà yóò pa àwọn àlejò, wọ́n máa fi ìbẹ̀rù bojo sá kúrò nínú kọ́lọ́fín wọn. Gbogbo ẹnikẹ́ni tó wà ní kọ́lọ́fín, ní kọ̀kọ̀, ní gbangba, níbikíbi tó bá wà, ibi tó sá pamọ́ sí, kí ẹ̀jẹ̀ Jésù kó lọ tú gbogbo wọn ká, kó lọ bá gbogbo ìmọ̀ wọn jẹ́. Ní orúkọ Jésù Olúwa wa. Bẹ́ẹ̀ ni, gbogbo kọ́lọ́fín, gbogbo ibi tó wà nínú kọ́lọ́fín tó lérò pé wọ́n máa fi ṣe, wọ́n pé nítorí tiẹ̀, kì í ṣe títorí tiẹ̀ o, Naomi, kì í ṣe títorí tiẹ̀, títorí àwọn àti àwọn ara wọn. Wọ́n máa forí wọn gbé nǹkan. Ẹlẹ́rù ni kó gbé o. Ó ò ní rẹrù ọ̀ràn ní orúkọ Jésù. Wọ́n ní kábíyèsí wá sọ pé láíláí pé kí Naomi ní sùúrù, kì í ṣe ìwọ. Àwọn kan ní, "À, Naomi, ìwọ tó jẹ́ pé tí kábíyèsí bá wà ní ààfin, ìyẹn nìkan ló safe. Tí kábíyèsí ò bá sí láàfin, kó jáde pé kíní kan. Ṣé ìwọ mọ̀ nǹkan, ṣé wọ́n mọ̀, ṣé Naomi mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀? Ta ló fẹ́ defend?" Ooh. Naomi tó jẹ́ pé ẹni tó jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni Naomi. Ó sì ń gbé abẹ́ òjìji Olódùmarè. Wàá máa sọ pé ìwọ yóò wí ní ti Olúwa pé ìwọ ni ààbò àti odi mi. Ọlọ́run mi ni ẹni tí mo gbẹ́kẹ̀lé. Oorun kì yóò pa ẹ́ nígbà ọ̀sán, bẹ́ẹ̀ ni òṣùpá kì í, àbí kíní kan kì yóò pa ẹ́ nígbà òru. Olúwa yóò pa àlọ àti àbọ̀ ẹ mọ́ láti ìgbà yìí àti títí láéláé. Tó bá mú gbogbo àwọn sáàmù yẹn tó kó sí ọpọlọ, tó kó sínú, tó kó fi yí gbogbo àwọn ọmọ ẹ̀ ká. Lọ mú anointing oil. Anointing oil ni kó fi máa sàmì sí àwọn ọmọ yẹn lára ní everyday. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wàá sọ pé èmi yóò gbójú mi sórí òkè wọn, níbo ni ìrànlọ́wọ́ mi ó ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olódùmarè wá. Ọ̀dọ̀ Olúwa ni ìrànlọ́wọ́ ẹ̀ máa ti wá. Mú gbogbo àwọn sáàmù yẹn kó fi cover your body, cover your children, cover every environment, everything about you. You cover it with the blood of Jesus. Wọ́n ní they will see the blood and they will pass over. Fi blood of Jesus kó fi sọ̀gbà yí ẹ ká. Fi sọ̀gbà yí royal man ẹ ká. Tó bá rí ẹ báyìí, kí iná, wọ́n ní iná, wọn kò sẹ́ni tó lè gba iná mọ̀. Bẹ́ẹ̀ ni, live wire ni ẹ́. Bẹ́ẹ̀ ni, because you have already carried the Holy Ghost fire. Let the Holy Ghost fire cover you and your children. Holy Ghost fire. Bẹ̀rẹ̀ sí ní máa prophesize. It will never be your portion forever and ever in the mighty name of Jesus. Ẹ̀yin èèyàn mi, wọ́n ní sí àyẹn wa tó bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo oríṣiríṣi. So Naomi is not your portion. Kì í ṣe ìwọ o. Kì í ṣe ìwọ. Àwọn tó fẹ́ ta ẹ̀jẹ̀ ara wọn sílẹ̀, kán sún síwájú. Not you, wọ́n ní débi tán. Bíbélì sọ pé kìkì ojú wa la fi máa rí èrè àwọn èèyàn búburú. Pé ẹgbẹ̀rún yóò ṣubú lápá ọ̀tún wa, ẹgbàárùn ní ẹgbẹ́ òsì wa. Pé ṣùgbọ́n kékeré kan kì yóò súnmọ́ ọ̀dọ̀ wa. Kò ní súnmọ́ ọ̀dọ̀ ẹ. Naomi, gbàdúrà kó mọ̀ pé tirẹ̀ ni Olúwa. Bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn mi ó jẹ́, ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ dẹ̀ bá mi subscribe, kẹ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fàdúrà jẹ́ máa gbà fún Naomi. Naomi, Naomi, ó ti yán kànkàn lórí ibi tó ń gbé yẹn, tó ń sọ pé ìbá máa gbé l'Ákúrẹ́, ìbá máa gbé ààfin. Áńgẹ́lì Ọlọ́run, áńgẹ́lì àwọn Ọlọ́run. Ó ní wọn yóò gbé wa sókè ní apá wọn ká má bá fi ẹsẹ̀ wa ṣe kíni, ká má bá fi ẹsẹ̀ wa gún òkúta. Tá bá fẹ́ fò jáde, fò láti orí gegere gegere, kán gbé wa sórí gegere gegere. Tá bá fẹ́ fò báyìí, orí òkúta, àwọn áńgẹ́lì máa fọwọ́ gbà wá ká má bá fi ẹsẹ̀ wa gún òkúta. Nítorí gbogbo ẹ sí ní máa ṣe gbogbo àwọn sáàmù yẹn. All of them wọ́n máa burn into ashes in the mighty name of Jesus. My brothers and my sisters, thank you all. Ẹ ṣé fún ẹ ṣé ń bá mi subscribe, tẹ́ ń bá mi share, tẹ́ bá mi subscribe. Ẹ ṣé gan ni. Ààbò Ọlọ́run, àánú Ọlọ́run á wà pẹ̀lú wa. Jésù Olúwa wa. Amen. Thanks very much. Bye.